Ya.
Fireball.
Ya, Rastafari, Selassie NKB. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tãnsoab solsã wẽta tõnd ba yɩɩrã. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tõnd tẽng zɩmra da wʋsgo. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tãnsoab solsã wẽta tõnd ba yɩɩra. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tõnd tẽng zɩmra da wʋsgo.
Fireball.
Beega sã vẽege tɩ m sã n dɩk sʋʋgã goabg la rɩtgo fã yaa kũu rãmba yẽ dia goama tɩ yẽ yũ ya toogo tɩ b kɩ tõnd pʋgd wẽ tõndo yaa bõe maane n ba Wẽnde sõnge tõnd tɩ tãnsoab solsã wẽeda tõnd ba yɩɩra yɩ beega sã n vẽege yaa.
Tõnd tara nongo.
Ya, Rastafari, Selassie NKB. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tãnsoab solsa namsda tõndo. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tãnsoab solsa wẽeda tõnd ba yɩɩra. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tõnd tẽng zɩmra da wʋsgo. La lutte contre le terrorisme, yaa yẽ la tõnd sẽn date. Yaa bõe maane, yaa bõe maane, monsieur le président. Maane sug la y sõnge tõnd tɩ tãnsoab solsa wẽeda tõnd ba yɩɩra. Waoogdg wee vɩɩsa naasa fãa yẽ dia goam tɩ yẽ yũ ya toogo tɩ b kɩ tõnd pʋgd wẽ tõndo. Mane sugri, mane sugri, yik n ges yel-kãnga tɩ tã wa ket yaa pĩnda. Maane sugri, Monsieur Kabore, yãmb ne n bɩ yãmb paga vẽere. Ah, la lutte contre le terrorisme, tõnd me zabda tõnd kamba yĩnga ka tõnd meng yĩng ye. Maane sug la y sõng tõndo yẽ dia goama tɩ yẽ yũ ya toogo tɩ b kɩ tõnd pʋgd wẽ tõndo. Yala Blaizo, yala Blaizo ne non-germanda tõnd kʋ ne kɩmsa doose tɩ b yɩ tɩ na tab nuga ye sũurã ye koosem ba Wẽnde tɩ b gãneg tõnd tẽng bãana n kõ tõndo. A la lutte contre le terrorisme, yaa yẽ la tõnd sẽn date. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tãnsoab solsa wẽeda tõnd ba yɩɩra. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tõnd tẽng zɩmra da wʋsgo. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tãnsoab solsa namda tõndo.
Fire, fire, fire burn, fire, fire, yeah. Rastafari, Selassie I, fire burn, fire burn, NKB, fire burn.
Ba Wẽnde, sõnge tõnd tɩ tãnsoab solsa wẽeda tõnd ba yɩɩra. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tõnd tẽng zɩmra da wʋsgo. Ba Wẽnde, ba Wẽnde, sõnge tõnd tɩ tãnsoab solsa namda tõndo.